Madam, ẹ jẹ́ máa bínú torí tọ́lọ́.
Naam.
Mo fi àsìkò yìí náà, mo fi tọrọ àforíjì lọ́wọ́ bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Mo fi àsìkò yìí náà, mo fi tọrọ àforíjì lọ́wọ́ wọn. Àwọn pé mo ti sọ lẹ́ẹ̀kan pé nǹkan tí bí mo ṣe wà yìí, mo ní mo rí so ìyìn bẹ̀rù, ìyìn lè bẹ̀rù àti sọ anything. Ní fọ̀dì nígbà tọ́rọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ̀yìn Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni mo wà. But afa kan tó ń pè ní Sùbẹ́sùbẹ́, record wọn gan wà lórí fóònù mi. Àwọn ni wọ́n pè mí.
Kí lorúkọ àfáà yẹn?
Sùbẹ́sùbẹ́, Sùbẹ́sùbẹ́, mo máa ń ẹ̀hẹ́.
Sùbẹ́sùbẹ́ ọ̀la.
Àwọn ni wọ́n pè mí nígbà yẹn. Mo dẹ̀ fall sọ́wọ́ wọn, mo fall sọ́wọ́ wọn torí gbogbo àtọ́ fi sọ̀rọ̀ yẹn, wọ́n fi Kùránì búra, wọ́n fi gbogbo nǹkan búra, wọ́n ṣe gbogbo ẹ̀. Mo dẹ̀ fall sọ̀rọ̀ wọn tó mo fi àsìkò yìí náà tọrọ àforíjì lọ bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́, kọjọ torí Ọlọ́run kí wọ́n ṣe àforíjì fún mi, kọjọ torí Ọlọ́run. Mo fi ànábà Muhammad sallallahu alaihi, mo fi jẹ́ kan ṣoṣo Ọlọ́run, mo fi bẹ̀ wọ́n, mo fi jẹ́ kan ṣoṣo Ọlọ́run, mo fi bẹ̀ wọ́n, kọjọ torí Ọlọ́run kí wọ́n foríjì mi, torí Ọlọ́run, torí Ọlọ́run. Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn wa látògbómọ̀ṣọ́, on behalf of Imam Ògbómọ̀ṣọ́, ṣé nu yín yọ? Ẹ́?